Oh, yeah.
Ayọ̀ Smiles.
One time, eh, eh. They call me MT. Yeah.
Soft boy Kido on the mix.
Ilé ayé gẹ́gẹ́, kò lórí tó ń rò, ọ̀rẹ́ mi má fara wé. Brother, think well, whatever you want do, make you think well. Oh, yeah. Jayé jẹ́jẹ́, ọ̀rẹ́ mi tẹpá mọ́ṣẹ́. A fool as 40, look at you, ọ̀bí. Jayé jẹ́jẹ́, ọ̀rẹ́ mi tẹpá mọ́ṣẹ́. A fool as 40, look at you, fuck, fuck, fuck you. Wọ́n fẹ́ sọ sọ pé ò ní gbọ́. Wọ́n fẹ́ sọ sọ pé ò ní gbà. Wetin your eyes see, wan see, surely you go see. Olúwa tètè gbóhùn mi, kébi má pa mí. Ọyẹ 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 ọyẹ. Jayé jẹ́jẹ́, ọ̀rẹ́ mi tẹpá mọ́ṣẹ́. A fool as 40, look at you, ọbí. Jayé jẹ́jẹ́, ọ̀rẹ́ mi tẹpá mọ́ṣẹ́. A fool as 40, look at you, fuck you. Ṣe lè dá sí gbogbo bẹ́ẹ̀ kílò? Ṣàwọn one time, freestyle ni ó ṣàmọ̀. They call me MT. One time, one time.